Èyí tó bá ti yẹ kí n sọ̀rọ̀ ni màá sọ. Mo kọ́kọ́ fẹ́ fi kíní kan àkọ́kọ́ bẹ̀ ni pé tí o bá rò wípé o mọ nǹkan sọ, àbágbára kan wà lọ́wọ́ ẹ̀, àbí kankan ó jẹ́ bákan
Masha Allah.
lójú àwọn èèyàn, kò mọ jojú èèyàn nìkan lọ, àbí tó bá rò pé o lè deceive èèyàn, but yóò lè deceive Ọlọ́run.
Masha Allah.
Mo fẹ́ ṣe àwọn àlàyé lórí àwọn ọ̀rọ̀ kan. Ẹni yìí mo pé mo wá síbí ní ìjẹjọ àbí ìjẹdógún dẹ̀ ni
Masha Allah, bẹ́ẹ̀.
tí mo ṣàlàyé àwọn ọ̀rọ̀ kan bí ọ̀rọ̀ náà. Ẹni tó bá ní etí inú, tó bá ní làákàyè dáadáa, Olóye á mọ̀ wípé mo fi ọ̀nà lẹ̀ wípé kíyàn lè tọ̀ láti fi wá àtúnṣe.
Olóye. Masha Allah.
Àmọ́ ẹni tá tí ọlọ́jọ́ mi tí wọ́n bá ronú pé mo fẹ́ kí nǹkan rí báyìí, tó bá jẹ́ pé ọ̀nà ọ̀kan yẹn kọ́ ni nǹkan yóò ti ní ojútùú, Ọlọ́run máa dàrú mọ́ ènìyàn lọ́wọ́.
Allah.
Ọlọ́run á di etí ẹ̀, á dẹ̀ fọ́ ojú ẹ̀.
Masha
Èyí tó fi rí nǹkan gidi kò ní rí.
Khatama Allahu
Ala kulubuhim wala sam'ihim wala absarihim gishawatun.
Masha Allah. Masha
Ọlọ́run máa di etí ẹ̀, á bojú ẹ̀, ọkọ ẹ̀ báyìí ó máa lé koko ni. Bọ̀ nítorí tí ó fẹ́ gbọ́ ń bẹ̀ ló fi ń ṣerú tí ó ń ṣe yẹn.
Masha Allah.
Àkọ́ ń bẹ̀ tí bá ní mi ò kì í ṣẹgbẹ́ mi, kì í ṣẹgbẹ́ mi.
Masha Allah.
Tó bá tó fẹ́ gbọ́ nìyẹn, mi kì í ṣẹgbẹ́.
Bẹ́ẹ̀ni.
Tó bá jẹ́ títọ́jọ́ orí, mi ò kì í ṣẹgbẹ́ lọ́jọ́ orí, bọ̀dá ẹ̀ ni mo jẹ́.
Bẹ́ẹ̀ni. Bó ti rí nù.
Ó débi di ojú dọ́dọ̀ lọ. Mo mọ̀ pé ó ti tó 50.
Bẹ́ẹ̀ni.
Èmi dẹ̀ ti kọjá mi báyìí.
Bẹ́ẹ̀ni.
Ìyẹn jẹ́ nínú yẹn. Ipò wa ń buga pé Ọlọ́run ṣàánú, Ọlọ́run kẹ́ ẹ, ó bá wa ń bẹ̀ ni.
Masha Allah.
Mo sọ lọ́jọ́ náà, ó ní ó ń dífẹ́ di ààrẹ, ó sọ ó fẹ́ bá fowó buga ta ní ẹnu ayé. Wọ́n ní lọ́jọ́ tí èmi àti ẹ̀ta ìjọba ìra London láti ra, nígbà tó máa fèsì, ó ní òun pàdé ẹ̀ níbi local flight. Ẹjọ́ tó lọ yìí pé aláìdé làákàyè, ṣé nínú local flight ló ti wọ international?
Bí ẹ bá tẹ̀ lóun pàdé ní local flight. A jẹ́ pé Local lòun náà.
Mo ń bọ̀. Èyí tí ò fẹ́ gbọ́ yẹn sẹ́, èyí tó fẹ́ gbọ́ ajẹ́kú local ni.
òun náà wá Local lòun náà nù.
Nítorí pé àjọ lọ sí ájì lọ́dún náà ni. Lẹ́ẹ̀kan lọ́dẹ̀ lájọjọ́ wọ̀. Ọjọ́ tí wọ́n ń lọ sí ájì tó bu ẹ lọ́jọ́ yẹn, ọjọ́ yẹn ni ájì tèmi di ẹlẹ́ẹ̀kọ̀ọ̀kan láti mú un lọ.
Masha Allah. Masha
Wọ́n á nìyẹn. Tó ní èsè bá kọ̀ tí ó bá ti fìgbà mọ́ èyí tó fi sílẹ̀, èyí tí mo ṣe lẹ̀ yẹn náà o tí kọ́kọ́ lè bá.
Masha Allah.
Ìlú òyìnbó tó wá rí pé ó jọ ẹ lójú tó lóun ṣe yẹn bó ibi tí mo mọ̀ wà láì mo fọba tó dàgbò ìṣẹ̀lẹ̀ rí o mọ̀ bẹ́ẹ̀. Ó di méjì.
Ó di méjì.
Nítorí pé kò tó ń bí ẹnu tó rò pé ó jẹ́ kankan, tó rò pé ó ń bí ẹnu nìyẹn, tó fi gbọ́ òótọ́ ọ̀rọ̀ tí mo sọ nínú mi ìdẹ parọ́, bó ṣe rí mo ṣe sọ.
Masha Allah.
Ìyẹn jẹ́ àkọ́kọ́ nínú Nínú ọ̀rọ̀.
Ọgọ́nú ọ̀rọ̀.
Nígbà tó máa wá jáde, tó máa wá fèsì, ó jẹ́ àsọkọ́tàn ọ̀tán tí mo ń gbọ́. Mo fẹ́ kí gbogbo ẹ̀yin èèyàn ń bẹ́ẹ̀ kẹ́ ṣàkíyèsí gidi kan. Ẹ dẹ̀ ń sọ, àwọn èèyàn dẹ̀ ń sọ ọ̀kọ́ lọ́mọ lẹ́nu, ẹ lè sọ lẹ́nu nítorí pé mo rí nàmi ìdẹ́sẹ̀ alábòsí èèyàn.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Níjọ́ òní nígbà tó máa jáde, ó ní Bariga ó lọ ṣèyàwó bó kẹ́lẹ́ kan nílọ ẹjọ́ tó lọ. Kí ni ìyí tó kan ìyàwó nínú ọ̀rọ̀ tí wọ́n ń sọ?
Tọ̀.
Ó tọwọ́ wọn lò tọwọ́ bọ ìgbésí ayé àwọn onígbésí ayé.
Ìgbésí ayé àwọn èèyàn.
Ó ní ò tọwọ́ bọ̀. Tó bá já sí pé bí irú ọ̀kọ̀lọ́mọ ló sọ orí ẹ̀sìn, tó bá tún wá fún ẹni babalá lẹ́ẹ̀kan míì tó ju ìwọ́jú yẹ̀pẹ̀ ni, tó bá wá ju ògùlùtù, tó bá tún wá jù lú ẹ̀, ẹ máa rí bí aláṣejù.
Níbo lọ̀rọ̀ òun búyàn?
Níbo ni ọ̀rọ̀ yìí pé o fẹ́ clear rẹ̀?
Níbo ló ti jọ ọ̀rọ̀ pé èèyàn fẹ́ àwo?
Ẹ fẹ́ yàwó, ó lọ fi kíní kan ṣe gbá. Mo dẹ̀ ti ṣépè pé tí o bá gbé gbogbo àṣírí tó wà lọ́wọ́ ẹ̀, ò ní jẹ́rìí ayé àtàlẹ́kẹ́ àmọ́.
Àmín, àmín.
Àmọ́ tó bá gbàṣírí yẹn wà lọ́wọ́ ẹ lóòótọ́ o, gbogbo tó fẹ́ lọ́wọ́ ṣe fún ẹ. Àmọ́ yìí pé o kò fẹ́ máa ti divert ẹ̀mí
Attention àwọn èèyàn, ó fẹ́ máa fi wá public sympathy.
Ó fẹ́ máa fi wá Public sympathy àti kó máa fi gbèrò nǹkan tí ò da sẹ́mi àwọn èèyàn. Ṣé ẹ̀sìn náà nìyẹn?
Tọ̀, ó sì ní súnà lòún gáì.
Ó dẹ̀ ní súná lòún guide. Ìyẹn jẹ́ ní.
Náà.
Ẹlẹ́ẹ̀kejì, Àwọn ẹ̀kọ́ tí mo ọ̀rọ̀ mo fẹ́ sọ, mo fẹ́ kó jáde kó lọ debunk ẹ̀.
Masha Allah.
Nítorí ó ní ẹ̀ kíní kan ló ń gáìdì ẹ̀ jára mi kan ló ń ṣe gbá kan. Mo fi ọba tó ní mí, mo fi ọjọ́ tí màá jáde láyé, mo dẹ̀ fi ọjọ́ tó máa kú mí pẹ̀lú Ọlọ́run. Ó dídí ẹ̀mẹ́ta ni mo pè ẹni ìpè lágbájá, ó dẹ̀ dákun, má ṣe báyìí mọ́, má ṣe báyìí mọ́, má ṣe báyìí mọ́. Mo tún wá rán èèyàn sí ìpè bó ṣe ń ṣe kí ni inú mi ò dùn. Tó bá bu wọn ní tó bá bu awo orí ara ẹ̀ tù, àyíbá Yorùbá bá yẹ sọ, nítorí wípé iṣẹ́ táwa gbé dání, òun nìkan tí wọ́n takù yẹn, àwọn èèyàn máa gba wọ́n dẹ̀ ṣe báyìí, ṣe bí tẹ́tẹ́ gbà nìyẹn. Ìyẹn jẹ́ lákọ̀ọ́kọ́. Mo wá rán yàn sí ẹ, mo wá bẹ gbogbo pé ẹlẹ́mẹ̀ta, ó wá di ẹlẹ́ẹ̀kẹrin, mo tún wá pè ẹ́. Mo ní jọ torí tọ́ lọ, mo ní sọ pé mo ń bẹ̀ ló ní bẹ́ẹ̀ ni. Ẹjọ́ tó bá já sí pé mo ní determination àbí torí kíní kan ni mo ń ṣe.
Ẹ jẹ́ ń gáàdì yín láàrin ibi tẹ́nu yín ò lọ́nbẹ̀ wọn. Ìgbà tí kéèsì ẹni tí ó jẹ́ ẹlẹ́sìn mi tí ń bú àwọn àfáà tó wá di wípé wọ́n wá gbé e, tá a wá wò pé a fẹ́ kí Islam ó ṣọ̀kan, àsìkò gbà wọn lẹ́ ń pe ẹni yìí o, wípé àbọ̀dọ̀ tún kọlu Islam mùsùlùmí kankan mọ́. Ìgbà wọn ni ẹ̀ ń pè é tí ì má gbàgbé.
Mo àìní mo tún wá pè, mo wá ń bẹ̀, mo ní sọ pé mo ń bẹ̀ ni, ó jẹ́ ní wàláì mo bẹ̀ òdi, ó lóun ti gbọ́. Ọjọ́ kẹrin ẹ̀ ó tún jáde nǹkan mi. Ẹ wá jọ tó lọ́hùn, ẹ̀bẹ̀ tí mo ní kó má bẹ̀ yẹn, ṣé mo ní kó má sọ pé kó má takù ní tó lóun fẹ́ tó tóun takù ni, àbí mo bẹ̀ ẹ́ pé jọ́tò rẹ lọ́wọ́ má bu mi?
Àbí?
Tó já sí pé tí ò ju àwọn tí mo sọ pé kó má ṣe yẹn lọ.
Àbí?
Ìyẹn jẹ́ ní nìyẹn.
Masha Allah.
Nítorí pé ó sọ pé kó wá jáde, kó dẹ̀ wá búra pẹ̀lú ọba tó ní àtijọ́ tó máa jáde láyé.
Ẹ pé òun.
Yí pé ṣé mi ò pé ní kọ́kọ́, mo tún wá sọ pé ìkọ́ báyìí ni kò sọ, mo tún wá kọ́ ní tó máa sọ, tó bá ti sọ ọkọ yẹn, bá wo ètò kò fi ṣẹlẹ̀ fún mi, máa mo ṣe bá ṣe.
Masha Allah.
Ẹjọ́ sẹ́ni tó bá ń wá wàhálà àbí mò ń wá wàhálà kan fún, kò dẹ́ tí kan tí mo fi ṣe, kì í jẹ́ pé òun ní Ìbàdàn, nítorí àwọn tó so mọ́ mi tí mo rí pé wọ́n ti
Nítorí àwọn tí wọ́n já àwọn ara wa tẹ́lifọ́n ti dọ̀rẹ́.
Wọ́n ti dọ̀rẹ́.
Ẹ fẹ́ kó tú wa ká.
Mi ìfẹ́ pé kí ní ẹ̀ tó tú wa ká, mo dẹ̀ sọ mí ti kan yẹn.
Subhanallah, olóye lọ̀rọ̀ ń yé.
Lẹ́yìn náà mo wá ń tọ́ pé ikọ́ yìí ó kò ní possible, àwọn bàbá yìí bó ṣe máa lọ ṣe, bá ṣe máa lọ gbèsè láti lọ ṣe àforíjì. Ọlọ́run má ṣe wá lọ máa le. Èèyàn bú bàbá ẹ, ó bu yẹ, ó bá fa, ó bu lu ẹ, ó wá lọ́jọ́ ìjà òpin ọjọ́ ìjà pé ó yẹ ni.
Ìwọ ló ń yẹ ẹ́.
Ìyẹn jẹ́ bẹ́ẹ̀.
Masha
Nígbà tó wá ṣe ògbó kan yẹn tí mo wá rí, but the problem ni wípé bóyá àwọn èèyàn Ọlọ́run foríjì mi àbádídẹ̀ṣẹ̀ ni, bóyá àwọn kan fi ní ẹ̀mí balẹ̀ pé ah, má dá lóhùn, Máa ṣe kinní kan, wọ́n dẹ̀ ń ga ẹni nítorí àwọn tó ń sọ bẹ́ẹ̀ yẹn fún ẹ, tó bá sọ bẹ́ẹ̀, èmi sọ fún ẹ nísìnyí pé ọ̀rọ̀ wọn ò dókè.
Máa bú wọn lọ. Àwọn tí ò lẹ́nu ń bẹ̀ ni wọ́n, gbogbo ibi tágbára wọn pin.
Abá ní o, ẹgbẹ́ tí bẹ́ẹ̀ sẹ́ abá ní ẹgbẹ́ mi sọ mo fún Ọlọ́run foríjì mi o.
Tó bá jẹ́ pé lóòótọ́ làwọn yìí ní o, gbogbo ibi tágbára wọn pin àti mọ́.
Tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ni o, lọ́ fi ẹlẹ́mìí balẹ̀. Kò ẹgbẹ́ tí bẹ́ẹ̀ ọ̀rọ̀ wọn ò dókè, wọn kò tún máa wọ́ọ̀sì kan fún ẹni.
Masha
Ìkan méjì tẹ̀lé bí wọ́n tó fẹ́ gbà lọ́wọ́ ẹ̀, nítorí pé wọn náà ń sọ, mo gbọ́ bí prógámù kan tẹ́lẹ̀ kan Jésù mi wípé ah, wípé kọ́ jẹ́rìí òun wípé wàhálà òun fẹ́ máa fọlọ́pàá gbé yọ òun, àwọn wọ́n dẹ̀ jẹ́rìí ẹ̀ ń bẹ̀. Tó bá já sí pé àwọn èèyàn ló tiẹ̀ sí ẹ, olórí burúkú làwọn tó tiẹ̀ sí ẹ.
Masha Allah.
Àwọn ẹni yẹn wọ́n fẹ́ gba nǹkan lọ́wọ́ àbí pé ó ṣẹ̀ wọ́n, wọn wá dáríjì ẹ̀, wọ́n wá ń wá kó bá fún ẹ.
Wọ́n wá kò bá bí ìgbà tí wọ́n fẹ́ wọ́ọ̀kì ìyà fún yàn.
Ẹgẹ́ ti mẹ́ àwọn kan bẹ̀ ni pé ọjọ́ ti tèmi àbí ọ̀dọ̀ Ògo Ìlọrin don't go area, nítorí pé mo mọ tó fi ń wí. Ògẹ́ ti bẹ̀rẹ̀ sí irú ètò dánwò yìí sí àgbákò tí wà ń bẹ̀ fún ẹ, nínú gbogbo nǹkan tó wà ń bẹ̀ yẹn sí, o tún ti ní ànádà nǹkan míì, nítorí nǹkan tó gbèrò ní wípé tẹ bá ṣe gbogbo tẹ́sí yẹn gbùrùgbùrù wípé ọ̀rẹ́ yóò ní padà dé kóòtù mọ́, á padà máa ṣe kí ni, á padà máa wá settlement.
Bẹ́ẹ̀ni.
Nísìn mo fi àwọn tó gbéṣẹ́ fún yẹn, tẹ bá mọ̀ ọ́ dáadáa, ẹ lọ béèrè nǹkan tó ń ṣẹlẹ̀ sí wọn báyìí, ẹ lọ béèrè ẹ̀bẹ̀ tó ń bẹ̀ báyìí.
Wàláì, ìfẹ́ ká lọ bẹ̀ púpọ̀ ni.
No, mo kọ̀ ọ̀rẹ́ ni.
Torí ẹ̀bẹ̀.
O gẹ́gẹ́ nítorí pé case mi tó bá jẹ́ pé case mẹ́jọ ló ní sí, ó ti di mẹ́sàn-án báyìí.
Bó ṣe rí nù.
Ìyẹn dúró bẹ́ẹ̀. Mo wá fẹ́ clear ẹnìkan, ẹni yẹn mi ìdẹ̀fẹ́ kẹ́ni yẹn kó kọjá ìyàrí sọ́dọ̀ mi.
Masha Allah.
Nítorí pé mi ò kí lọ́ tọ́yàn.
Ìfẹ́ kẹ́ dárúkọ rẹ̀.
Ẹ gẹ́ ti bẹ́ẹ̀ no.
Gẹ́gẹ́ bí ṣe wá.
Ẹ ṣáà gbọ́ mi yé, because mi ò kí tọ́yàn, mi ì dẹ́ ṣàbòsí èèyàn. Kódà nítorí ẹni tí mo sọ yìí, àwọn ẹnìkan ti mú mi lọ́tà.
Wọ́n ti sọ mí di ipa ẹ má sọ̀rọ̀ ẹni tí ẹ o bẹ́ẹ̀ bá sọ bí ẹni pé bóyá àbí mo lọ rojọ́ èèyàn ń tà, which is tó dẹ̀sẹ̀ tó kàn mí. Mo dẹ̀ fi ọba tó ní ní àtọ́jọ́ tó bá jáde, mi ò jókòó pẹ̀lú èèyàn kan ipe ẹ jẹ́ ká lọ kíní báyìí kíní báyìí, èmi ò ṣe bẹ́ẹ̀.
Allahu Akbar.
Mo wá ń gbọ́ tó ń jọ ṣe program lánàá. Nígbà tó ń ṣe program lánàá, ẹni yẹn wá ara bí òun wá ń sọ̀rọ̀ nípa Nípa àbúrò mi.
Ìsáká òun sọ̀rọ̀. Masha Allah.
Ipe àbúrò mi ń bú òun, òun wá gbé lọ court. Nípa tó ń gbé lọ, òun mọ́mọ́ òun gbé lọ court ipe láti fi pé kí ó túbà.
Kó túbá.
Màá wá sọ̀rọ̀ yẹn fún yín.
Masha Allah.
Kí ni tó ṣẹlẹ̀ lọ́jọ́ tí wọ́n mú ẹnì ọjọ́ náà? Ó rẹ̀ra ń gbà náà.
Bẹ́ẹ̀ ni, mo mọ̀.
Odidi bí ọjọ́ 3 ni àwọn ajá fi gbà fún lọ́wọ́ mi pé aláàjì ẹ sinmi, Call ní lójúmọ́, tẹ́bá tún kó lọ́fíìsì, tẹ́bá tún délé, call ní.
Ẹ sinmi, mo mọ̀ gbá.
Wọ́n wá trip tí mo gbà lọ́nà lọ́jọ́ náà kì í ṣe díẹ̀. Wọ́n wá fi oògùn oorun sí pé kí bá a lè sùn dáadáa.
Masha Allah.
Ó ti di bí ọjọ́ kẹta kí n tó rí message yẹn.
Kẹ́ tó rí message ta ni?
Mo kàn gba message àbúrò mi. Mo wá rí bẹ́ẹ̀ mi kàn ṣe rí, mo kàn tọ́ fóònù di, mo kàn rí gbogbo miss call tó pọ̀. Mo wá rí àwọn miss call WhatsApp ni o. Mo wá rí, mo tún wá wo MSS number tí mo wá rí, mo wá rí pé lágbájá don arrested me. Ah.
Ìyún yín sáká ó ti arrest àbúrò yín.
Ó wá, ah, ó arrest kẹ. Mo wá pè, kí ló tó ṣẹlẹ̀ tó fi di báyìí? Nígbà tí mo wá pè, wọ́n wá sọ pé nǹkan báyìí, nǹkan báyìí báyìí ló ṣẹlẹ̀. Mo wá ta àwọn tó jẹ́ àwọn brother wa pé ẹdún náà, ìgbésẹ̀ wo lẹ ti gbé lórí nǹkan tó ṣẹlẹ̀? Wọ́n láwọn ti pẹ́ nìyí, àwọn ti bẹ̀ pé èpè tó gbé àwọn ṣẹ́.
Yìí ẹni tó arrest, tó ní kó arrest èèyàn.
Bẹ́ẹ̀ ni, ìgbé èpè tó gbé àwọn ṣẹ́, mo fi ọjọ́ tó bí mi kó nà dẹ̀ jáde kó ṣépè. Mo fi ọjọ́ tó bí mi àtọjọ́ tí màá jáde láyé, mo fi búra.
Masha Allah.
Ẹgẹ́ tí mẹ́ẹ̀, èpè tó gbé wọn ṣẹ́ kì í ṣe pé díẹ̀ dé pẹ́lú sọ pé àìwo èmi ò lè pé tó bá yẹ kó fẹ́ pa náà ni kò lọ pa. Ta lómi sọ jẹmọ nínú ọ̀rẹ́ tó ti sún wọn.
Tó ti sú wọn.
Bọ́ọ̀tì kọ́ tó fẹ́ fi ṣe irú èmi tí ọba fẹ́ gbà kan lọ́wọ́ mi, má fa o lè fa gidi gbà kan lọ́wọ́ mi. Ìkọ́ tó lè fún mi ni bí mo ṣe wáyé, mo gọ̀ o. Àgọ̀ mi òun náà ni pé má fi hàn mí pé mo gọ̀.
Bẹ́ẹ̀ni.
Kó wá máa dúró kó fẹ́ lo Ó fẹ́ máa play intelligent Ẹgẹ́ mi òun lo nítorí pé ẹni tó gọ̀ ló ń lọ́gbọ́n fún.
ọgbọ́n fún mi. Tó bá ti lo ọgbọ́n yẹn, ó tún sọ pé mi gọ́nu.
Ọgbọ́n ló sọ èmi dàjẹ́, ọgbọ́n, mo gbọ́n gidi.
Masha Allah.
Àbùtí bá kàn wú ẹ lókun.
Wàláì.
Kí ni mo fẹ́ lò láàrin yẹn ni wípé àwọn wa ló ṣàgbà wọn ṣe pé mo bá pe, ah, kí ló wá ní pé kódà kí ni yẹn pẹ̀lú ní tó dájà láàrin, tó kọ́ dájà láàrin èmi àti ẹnìkan tó jẹ́ kájọ wà nínú ìdílé.
Nínú Ògo Ìlọrin, nínú Ògo Ìlọrin.
Ìgbésẹ̀ wo lẹ ti gbé lórí
Ìgbésẹ̀ wo ni wọ́n gbé, ìwọ́ tó wà pẹ̀lú ẹni yìí?
Nígbà tó wà bọ́tí kọ́ tó fẹ́ fi ṣe nígbà náà ni pé ó rò pé òun lè fi case ẹni yẹn negotiate.
Ṣe negotiation.
Ògo Ìlọrin pẹ̀lú kíni, which is me.
So ká lè jáwọ́ níbi case tiẹ̀.
O ní o lè ṣe báyẹn. Tó bá ṣe bẹ́ẹ̀ fún èmi, o ò lè jẹ́ lọ, o ò lè jẹ́ lọ.
Náà ló fẹ́ lò, náà ló fẹ́ lò lérí tèmi náà.
Mo ń bọ̀, ẹ̀jẹ̀ sùúrù. Ẹgẹ́ tí bẹ́ẹ̀, o ò lè jẹ́ lọ. Á jẹ́ ká ṣe ní pẹ̀lẹ́pẹ̀lẹ́, má dúró kó fẹ́ play intelligent o gẹ́ ti bẹ́ẹ̀ ní tí mo rí nínú kan yẹn nìyẹn. Mo bá dúró, wàhálà kí tó dá sọ̀rọ̀ yẹn tó pẹ́ díẹ̀ débi pé àbúrò mi jáde síta, ó nù mí lọ́rọ̀.
Ah, gbogbo ara wo fídíò náà, gbogbo ayé lórí fídíò nù.
Tí yóò bá jẹ́ èèyàn burúkú, èèyàn tó yẹ pé tí ó bẹ̀rù àtúbọ̀tán ẹ̀, ìwọ wá sọ yí pé èmi ni mo sọ yí pé kó bá bẹ̀ ẹ́. Tí yọ lọ́jọ́ táwọn èèyàn ń bú mi tó ńlá níbi tó wà ń bẹ̀.
Tọrọ dọ̀rọ̀ ẹbí.
Ṣé ó gbọ́ pé tó fi di wípé ó fi ńlá lì mí yẹn, ó yẹ kó mọ̀ pé àgbòrò wáyé lórí ọ̀rọ̀ yẹn nìyẹn.
Wàláì, mo wo fídíò yẹn tí ń bú yín pé ẹ̀gbọ́n ẹlẹ́gbọ́n mi.
Ẹgẹ́ Ẹgẹ́ ti bẹ́ẹ̀.
Allahu Akbar.
Tó fi wá di pé ọmọ sọ pé gbogbo tí ó bá ṣẹlẹ̀ òun rẹ̀ di tó bá pẹ́ torí gbogbo àwọn bàbá wọn ni. Bọ́lá tó kàn ṣe, mo kàn wọ́n pé ókè ọjọ́, mo kàn pé jẹ́ nílùú yìí náà, mo kàn wá pé bọ́bọ̀ ẹ̀ ṣe gbà jáde, mo dẹ̀ yọ jáde ńbẹ̀.
Masha Allah.
Òun náà ń sọ fún ibi tó bá lọ fẹ́ fi gbẹ́gbẹ́ mi lọ, má gbé mi dúró lẹ́kọ̀ọ́, sọ pé mo ti ó ti ṣe lẹ́kọ̀ọ́, mo ti ṣe mọ́lẹ̀ ńbẹ̀, ó ti gbé wá l'Àbújá, mo ti ṣe ẹ̀pá ńbẹ̀ tó rántí. Ṣé o jẹ́ ti bẹ́ẹ̀ sí ní Nàìjíríà? Má bèbè dánwò, mò ń bọ̀ nílùú yín lọ́hùn.
Dúró dè mí níbẹ̀ ló wà ń ṣe àbíṣe níbẹ̀ ló wà báyìí. Wàá rí mi láìpẹ́ yìí.
Lágbára Ọlọ́run.
Bóyá Ọlọ́run lè ní ká pẹ́ ká mi bẹ̀.
Masha Allah.
Ó gẹ́tì bẹ́ẹ̀ bí Ọlọ́run lè ní nítorí pé níbí o, nítorí pé ìní kọjá yàrá mi.
Bẹ́ẹ̀ ni, kí ló fẹ́ Gbé bàbá Bariga?
Kí ló fẹ́ sọ pé kò ṣe? Wáyé ẹlẹ́ẹ̀kejì ni pé case tó bá rò pé o fẹ́ fi ṣe pé kíní tó bá yẹ pé bí wọ́n ṣe ń ṣe làá ṣe fẹ́ ṣe ni ìwà ti wà láàmú ti pẹ́.
Tipẹ́. Masha Allah.
Tó bá yẹ pé bí wọ́n ṣe ń ṣe yẹn làá fẹ́ ṣe ni wà ti wà ń bẹ̀. Bọ́tà yìí ń wò pé ah, táwa mùsùlùmí bá méjì tá a bá kọjú ìjà síra wa, kí la ẹjọ́ tó lọ ṣe kan tó dáa ni. Bọ́tà àbọ̀rọ̀ eléyìí ò ṣe gbogbo bẹ́ẹ̀ kọ́ fẹ́ lọ clear fáwọn èèyàn náà o. Àwa tá à ń fa ni mùsùlùmí, àmọ́ kì í ṣọ̀rọ̀ ẹ̀sìn o.
Kì í sọ̀rọ̀ ẹ̀sìn mọ́.
Kì í ṣọ̀rọ̀ ẹ̀sìn nítorí pé ọ̀rọ̀ ìjọmọlúàbí Là ń fà lọ́wọ́ yìí, ó yàtọ̀ sọ̀rọ̀ ẹ̀sìn.
là ń sọ yìí.
Ìjọmọlúàbí kẹ̀dẹ̀ rí nínú àwọn nǹkan tí Islam lè ka dáàbò bò ni.
Wàláì.
Nínú ìjọmọlúàbí ìyẹn ni ẹnìkan wá sọ̀rọ̀ lánàá ńgbà tó jọ wá sọ̀rọ̀, ẹni wá ní à ẹni tó gbé po lọ́jà ò jẹ̀bi.
Bí ẹni tó gbà á lẹ̀.
bí ẹni tó gbalẹ̀ lẹ́nu ẹni yẹn sí mi.
La ilaha
Ó kọ ẹni yẹn, ó kò kọ́ lọ tó sọ bẹ́ẹ̀ lẹ́nu yẹn.
La ilaha illallah.
Àyàfi tó bá já ti pé gbogbo ibi tí ọba tí ń sọ̀rọ̀ láì lòkì nífẹ̀ẹ́ dẹ̀ ló kù.
Allahu akbar.
Nínú ẹni tó dẹ̀ kọ́ọ̀sì wàhálà yìí, òun gbọ́gbọ́ lẹ́nu yẹn màá wá láwọn yìí lẹ́yìn. Ẹ̀yin ẹ lè lọ wo fídíò kan ṣe lánàá, ẹni tó sọ pé ẹni tó gbé po lọ́jà ni mò ń bá wí. Lẹ́ni ẹ bá fẹ́ kí dárúkọ òun kó dárúkọ mi.
Masha Allah. Ẹ jẹ́ n gbé kọlù ẹni yìí náà. Ẹ jẹ́ kí n pọ́ọ̀sì.
No, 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 ẹ kí n bá sọ lọ tani.
Ìfẹ́ dárúkọ rẹ̀ sí gbogbo ayé ni.
Ẹ kẹ́kẹ́ yìí kókó yẹ kọ́ọ̀tù.
Kó ní sùúrù.
Kó ní sùúrù.
Masha Allah.
Ẹ gẹ́tì bẹ́ẹ̀, kí ni mo fẹ́ lò bẹ́ẹ̀? Ìwọ ẹni yìí, ó wá lọ ń sọ, ìwọ wá lọ pé ẹni tó gbé po lọ́dọ̀ ẹ̀ kò jẹ̀bi ẹni tó gbà lọ́wọ́ ẹ̀ lẹ́nu tiẹ̀.
Masha Allah.
Ìwọ dẹ̀ ní níwọ̀n àwọn wàhálà tó dálẹ̀ bí kiri pọ̀. Èèyàn kan ń bú bàbá tiẹ̀, ó ń ṣe bákan, ó ṣe kí ni, ó take action lórí ẹ̀. Débi wípé nǹkan tá a sọ yìí, bàbá wa tó jẹ́ ìmọ̀ọ́mù Ìlọrin,
Masha Allah.
wọ́n ṣe kí ni, wọ́n bẹ́ẹ̀ lórí ọ̀rọ̀ yìí. Ipe báyìí báyìí íńtánì yẹn sọ lọ́jọ́ náà ni pé ah, wọ́n ti gbàgbé táyé òun jẹ́ ẹ London, ẹni òun ò lè wọ́ bẹ̀ mọ́ Amẹ́ríkà, London ẹlẹ́ni yìí wọ̀ o. Ṣáwọn àwọn ènìyàn tó wà bàjẹ́ lọ́lọ́ tó ṣe sí.
Allahu akbar. Sáwọn tó bá a jẹ́ nígbà òun
Sáwọn ló wá tún ṣe báyìí tó fi wọ́ bẹ̀.
Wọ́n á rí bẹ́ẹ̀ wọ̀.
Ẹ bá wo bọ́ nítorí pé o fẹ́ ṣe kí ni, o fẹ́ gbàjọ mọ́ lọ, kò dẹ̀ sí tó bad.
Masha
Èmi ò rí bẹ́ẹ̀ o, mi ì rí wà láì bí pé kọ́tà nìyẹn ṣe ìkọ́ tó bàjẹ́ ni.
Pé kó tún orúkọ ara rẹ̀ Ní kí wọ́n tún orúkọ yìí ṣe sẹ́.
ṣe, wọ́n bá ló kọjá. Bẹ́ẹ̀ ni. Kí wàá ni mo fẹ́ lò láàrin yẹn, òun ni wípé ní ọjọ́ tí lọ́jọ́ tí ẹnìkan tó ń tọ́ bọ ìjọmọ tó tọ́ bọ ọmọ ilé wọn, ẹnìkan ló pè mí, ló sọ fún mi pé ah, ẹni báyìí báyìí ṣe Mẹ́ka wọn ni wàhálà ìtàlá mo bá ẹni yẹn jà tí ó ṣe díẹ̀.
Allahu Akbar.
Ìgbẹ́ wáyé tí ọba bu àfa wa jẹ́ kó mọ̀ pé tàfa wa kò sí ètò kọ̀tìlé wọn tí mo ẹni àtẹni yìí àti ìrárí àti sọ̀rọ̀ gbàdàn.
Masha Allah.
Àti ìrárí àti sọ̀rọ̀ gbàdàn. Ẹgẹ́ tí mẹ́rin tó bẹ̀rẹ̀ sí lálé, tó bẹ̀rẹ̀ sí lálé wa tó ẹ̀ ta ẹgẹ́ tí mẹ́rin tí mo jẹ́ pé mo bẹ́ẹ̀ ni yẹn jà gan nítorí ẹ̀. Lọ́jọ́ tọ́lọ́ padà ní kápẹ́ra tá a ká yẹra wa, mo wá bẹ̀ ìgbà ọ̀rẹ́ ló ti tọ́ ilé ni mo ní gbogbo omi tó bá dẹ̀ ti di pé wọ́n fẹ́ déètì àbọ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ṣe wàhálà mi ò ní dá sí. Mo After what, mo fi ọba tó dá mi, mo fi ṣe ẹlẹ́rìí.
Allahu Akbar. Ẹ bẹ́ẹ̀ náà jà, ẹ sì bá wọn dá sọ́rọ̀.
Mi ò tí mi ò tí mi ò tí Mi ì tí yé mi ì tí kú lórí àdéhùn tí mo ṣe láàrin wákàtí.
Masha Allah. Masha Allah.
Mi ì tí kú lórí àdéhùn yẹn nítorí pé mo rí pé nǹkan táwọn méjì ń fà ọ̀tọ̀ ni. Àlìkámọ̀ tèmi dẹ̀ jọ mí lójú.
Masha Allah.
Ṣé gbọ́ bí ẹ bẹ́ẹ̀ sì kí ni mo wá fẹ́ lò? Ìwọ náà ní ẹni tó wá ń bú bàbá èèyàn, tó ń bú ìmáàmù
ìlú,
ìlú, tó ń bú ọba ìlú wa, tó ń bú gbogbo ẹ̀, ìwọ wá jáde pé o declare pé o ti bẹ̀bẹ̀, o ti support, o ti declare kìíní.
La ilaha illallah.
Ìwọ tó bá jẹ́ pé wọ́n gbẹ̀bẹ̀ gbà náà ni, irú tiẹ̀ la bá máa wò ó sí.
Bẹ́ẹ̀ni.
Nínú ẹni tí ó sọ̀rọ̀ yẹn pé kíkọ̀ pariwo sí ń bẹ̀ báyìí.
Allahu akbar.
Ò sí ń bẹ̀, o gbọ́dọ̀ dá sí kòkó ẹ́.
Allah.
Tó bá dá sábà wọ́ sísì ni.
Allahu.
Ẹlẹ́ẹ̀kejì, àwọn èèyàn tó bá máa ṣàbúrú fún wa, Àwọn tó bá ti wá ṣe abútọ́ bọ̀ àwọn bàbá wa, wọ́n máa sá wá sọ́dọ̀ ẹ̀, wọ́n tún máa accommodate wọn. Bó tẹ̀ já sí pé o ò gbèjà wọ ẹni yẹn, ipò accommodate wọn yẹn náà, o accept pé kò tó ṣe yẹn tó dáa nìyẹn.
Tí wọ́n ṣe Ó ti rí nù. Eléyìí sọ̀rọ̀ ebú rárá nísìnyí o, jíjẹ́ ìṣe ẹni òun náà gbọ́dọ̀ máa rí pọ́ìntì pé
Ẹgbẹ́ pẹ̀sì. Ẹgbẹ́ tí wọ́n bá ṣàbòsí ẹ, èmi wá ṣàbòsí ẹ. Ẹni tó sọ̀rọ̀ fún ọ, tó gbọ́rọ̀ fún ẹ, tó mọ̀ ọ́ pa ẹ, ó yẹ kó dákẹ́ kó wò ni. Ìwọ lẹ́ni tó gbé po lọ́jà òjẹ̀bi, ẹni tó gbà lọ́wọ́ ẹ ní ẹni tó ṣe pé kí ni ṣé wọ́n mọ ẹni yẹn fi lẹ́ńlẹ̀ ọ̀rọ̀ yẹn tó fi hàn yín?
Allahu Akbar.
Ṣèbí tábàtẹ́pẹ́ rí lẹ́lẹ́ ọ̀rọ̀ yẹn, ṣèbẹ́ rí lọ́jọ́ táàbùrò mi lálẹ́ mi tó ní tẹ́bí bá máa dàrú lórí mi kó dàrú. Gbogbo ilé máa jọ wo gbogbo ẹ̀ pápátá.
Allahu Akbar.
Ní tó ṣe yẹn, tó bá pẹ́ lómi ló ṣe fún mi ni, ẹgẹ́ ìgbésẹ̀ mi lásẹ̀ yà fún.
Allahu Akbar.
Ẹni tó nà mí tí mi ò lè ná padà, ẹni tó bú mi tí mi ò lè bú padà. Ṣèbí torí tí yín náà mo ṣe gbẹ̀gbìn yẹn.
Allahu Akbar.
Ẹjọ́ tó wá sọ pé mi ni mi òjò ṣe nǹkan báyìí, ẹ̀ẹ́dẹ̀ bẹ̀rù Ọlọ́run, ẹ̀ẹ́dẹ̀ bẹ̀rù àlùkìyámọ̀ yín.
Lórí eléyìí, bàbá Bariga, alhamdulillahi, ẹ ti sọ̀rọ̀, ó sì ti yé. Nínú ẹ̀rí pé mo ka àwọn nǹkan kan jò ní, mo ní ọ̀rọ̀ tí à ń fà yìí, àkọ́kọ́ náà kìí ṣe ọ̀rọ̀ ẹ̀sìn, ọ̀rọ̀ jọmọlúàbí ni. Ẹ̀kejì nínú ọ̀rọ̀ ni wípé nínú àwọn tí wọ́n ń sọ̀pọ́tì arákùnrin yìí mi kò yé ẹlòmíì, kódà ẹni tẹ́ ẹ sọ wípé ó ṣe ń tó dùn yìí.
Ah, mo máa nífẹ̀ẹ́ gan o.
bàbá, Wàláì, mi gan nífẹ̀ẹ́ rẹ̀, tí gbogbo ilé wa pátápátá ni wọ́n nífẹ̀ẹ́
ẹgẹ́ bẹ́ẹ̀ ó bí pé gbogbo tẹ́ni yẹn ń ṣe tẹ́ni tá a sọ pé kílẹ̀ máa korúkọ yìí
rẹ̀. Nsaka.
Tẹ́ máa pé ó bí pé wọ́n lòun lò lọ́dọ̀ tèmi sí nítorí pé ète no, wọ́n ti bá mi bẹ̀rẹ̀ o, wọ́n ti lórí ètè yẹn.
ní tó bẹ̀
Wọ́n ti mo tún wá sọ wípé ẹgbẹ́ tó lọ́rọ̀ pé tẹ̀rẹ̀ pé ó jọ́ sí lọ́jọ́ yẹn, tẹ̀rẹ̀ pé alágbájá ó fa wà láìtàláì, mo ti rú ọ̀nà ẹ̀ débi pé kò sọ́nà mọ́ ni. Wọ́n dẹ̀ ti mọ̀ pé táwọn ò bá gbá ẹ̀bẹ̀ yẹn, ẹ̀gẹ́ ti bẹ̀ kí ni yóò bọ̀ sí, kí ni yóò bọ̀ sí ojú tì ní. Èyí tó fẹ́ gbọ́ mo sọ bí lẹ́yìn yẹn.
Allahu Akbar.
Kì í ṣe pé nítorí tọ́lọ́hún.
Lẹ̀bẹ̀ tó wọ́n ń bẹ̀ ń gan.
No, ní nǹkan tó jẹ́ òṣèlè yẹn. Mo fi ọba tó ní mí nítorí mo ti rú ọ̀nà yẹn pé.
Allahu Akbar. Allahu Akbar.
Ó má dàgbé kan tó ti parí ìyọ̀fẹ́ rúlẹ̀ ni. Ẹgẹ́ ti bẹ̀, but kò kàn mí. Ìfẹ́ ò jẹ́ ti rí gbà yẹn wọ́n nígbà tí mo ti wá rí pé ó dàbẹ̀ ni pé àwọn ẹni yìí, ìwọ ló fún support pẹ̀lú mi, tó bá jẹ́ bẹ́ẹ̀, ò gẹ́ ti bẹ́ẹ̀ tún wá jáde kó tún máa fún support sí. Ò gẹ́ ṣe bẹ́yàn tó bá kó mọ èèyàn, ìwọ Fèmí lẹ́bẹ̀ẹ́ mi ò bá bẹ́yàn.
Bàbá Bariga.
Wọ́n mọ̀ pé mo mọ èèyàn, mo mọ Ọlọ́run.
Ẹ ti sọ ọ̀rọ̀, Ọlọ́run ní jẹ́ sọ̀rọ̀ tán.
Ah.
Ṣe rí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n ń wo arákùnrin tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí, bóyá ẹlòmíín mọ̀ọ́mọ̀ ṣe jàǹbá tó jẹ́ pé ìka ni, ó kàn sáà mìíní Ìlọrin, àbí ó mìíní àwọn bàbá tá à ń sọ yìí pé yes, wọ́n bá wa kó náà bò wọ́n, tí wọ́n á ń fún ní support, bóyá financially o, or láti máa fi ẹ̀mí máa bá a lọ, or spiritually.
Gbogbo wa máa pàdé Ọlọ́run lọ́jọ́ kan.
Get?
Gbogbo wa máa pàdé Ọlọ́run.
Bóyá àwọn bàbá yìí ṣẹ̀ wọ́n, wọ́n mọ̀ bẹ́ẹ̀ nú àwọn ọ̀rọ̀ yìí. Ẹlẹ́ẹ̀kejì, nínú supporter.
Ìwọ defend púpọ̀, inú yẹn bí mi. Ìwọ Defend ìjọmọlúàbí ẹ àti ìjọmọlúàbí àwọn òbí ìwẹ òbí tiẹ̀.
Ẹni sùúrù. Àwọn òbí tiẹ̀.
Ẹnìkan wá jáde, ìwọ wá sọ ẹ bá gbọ́ tó fẹ́ tó fẹ́ ó wá ní báwo, ó wá ní ṣèbí nǹkan tó ní kàn ṣe tí wọ́n ṣe tó fi di pé wọ́n fi arrest wọn ni, ó fẹ́ mú ìjà mọ́ ni.
Òun fẹ́ defend ọmọlúàbí tiẹ̀ láti tòbí rẹ̀ náà.
Ó mọ̀ pé ẹlòmíì ní ọpọlọ ju tí wọ́n sọ yẹn. Ṣé ẹni tí wọ́n sọ yẹn, ṣé distraction tó ní tó ṣe yẹn, ṣé nìyẹn ṣe?
Allahu Akbar.
Àbí kẹfẹ́ pé distraction kan ní yí pé ah, mo lórí yóò pé ẹ má bínú, orí tí mo ní òpè yẹn mi mọ́ láti sọ ni o, orí yóò pé o, èmi ni mi mọ́ tí mo sọ lẹ́nu.
Distraction. Orí yín pé ó fi kún un.
Ṣebí kan tẹ́ ń pè ní mo ń bèrè àpèjúwe yẹn ni.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Ṣé ẹni tó sọ yẹn, ṣé nìyẹn ṣe bẹ́ẹ̀?
Kàkà tó fi Ní wọ́n sọ pé Ọlọ́run kò forí jì.
Ṣé ẹni yẹn ṣe bẹ́ẹ̀? Ọlọ́foríjì.
Ọlọ́foríjì.
Ọlọ́foríjì ọlẹ́ gbogbo tí mo bá ti sọ láti lọ́sọ̀ Ìwọ ya aṣọ àwọn ẹni yẹn.
lásọlé.
Nítorí Mo fi ọba tó ní mí tí ọ̀rọ̀ ní tèmi mi ìbá fa àkọ́kọ́ tẹ̀tẹ̀lẹ̀ bọ́ nígbà tó ti gbé mi lọ kóòtù yẹn, ìjọ̀gbọ́n mi lọ débẹ̀, mo ṣe báyìí, wàhálà ìwọ ló débẹ̀, ìjáde parí.
Ọjà aṣọ yìí mọ́ wọn lá. Masha Allah.
Ṣé ẹ gbọ́ mi yẹn?
Bẹ́ẹ̀ni.
Ipò gbé mi lọ bẹ̀ yẹn, ẹ̀gẹ́ ti bẹ̀ tíkẹ́ẹ̀sì ti yín tẹ́yìn tí fáìlì yẹn.
Tèmi náà.
Bóyá àbí tó gbé yín dé.
Yóò ṣe tèmi náà.
Ẹ̀gẹ́ ti bẹ̀ kí ni mo fẹ́ lò láàrin ọ̀rọ̀ yẹn? Òun ni wípé nǹkan tó ṣe fún mi yẹn, èmi ò bẹ́ẹ̀ fatọ̀dọ̀ mi, case tèmi dẹ́ di pẹ̀lú ẹ̀, case tó lágbára ni. Ìyọ̀kan mi wá bá ẹ, ó wá bá mi lórúkọ jẹ́ lọ́dọ̀ ẹ̀, ó ń ṣe ọlọ́pàá, ó ń ṣe anything, Ó dẹ̀ wá dúró láti fẹ́ dọ̀tí mi, but èmi fi tọrọ mi tèmi yẹn pé nígbà tó fẹ́ ṣe tọ́lọ́hún tí wàá gbà kọ́ gbogbo nǹkan mi, Ọlọ́run tó ń ṣàlékún dáadáa fún mi. Kí ló wípé mi ò ní mi nídìí ẹni tí mo bẹ́ẹ̀ bẹ́ẹ̀ fà bẹ́ẹ̀ kí mójú kó bẹ́ẹ̀, but iṣẹ́ ìlú tí mo gbà, mi gbọ́dọ̀ pé iṣẹ́ yẹn ò ṣiṣẹ́ tó fi ń dọ̀rẹ̀.
Alhamdulillah. Iṣẹ́ àmọ́ náà ni.
Iṣẹ́ àmọ́ náà ni, nítorí pé
Wá guide Islam, wá guide àwọn wá guide àwọn ẹni Ọlọ́run.
wọ́n bá Wọ́n guide ìdùnnú kò ń ṣiṣẹ́ tí yóò fi ń dọ̀rẹ̀.
La ilaha illallah Muhammadu.
Ní ọjọ́ tí mo dẹ̀ máa lọ gbà, mo gbà pẹ̀lú ẹ̀jẹ̀ ni. Gbogbo àwọn tó wá ń tẹjọ́ ń ṣe ẹlẹ́jọ́ máa ṣe o, gbogbo àwọn tó bá jọ ń ṣe o lórí ẹgẹ́ ti bẹ̀rẹ̀, nítorí pé àwọn òtẹ́jẹ mi ni mo gbà pẹ̀lú ẹ̀jẹ̀. Ó wá léwu fún mi kí n ṣàbòsí mẹ́.
Allahu akbar.
Nítorí pé kò sí tó fẹ́ fi ẹ ṣe tó fẹ́ àdìkú kan mi. Mo mọ iye tó ti bọ́ lára mi tí ìṣòwò díẹ̀ ṣe ẹgẹ́ ti bẹ̀rẹ̀ sí.
Allahu akbar.
But ìwọ ló ń dúró ní dúró àbòsí.
Ẹ̀wọ̀n só ti yín, ẹ̀wọ̀n só.
Ẹgẹ́ ti bẹ̀rẹ̀ sí, wọ́n wá dé, wọ́n á máa pèsè kan mí fáwọn èèyàn.
Masha Allah.
Nítorí pé àwọn èèyàn ń gbọ́ tó sọ òkè, wọ́n ti gbọ́, wọ́n ló ń gbọ́rọ̀ ẹ̀ jù, wọ́n máa pèsè wọ́n á ní wọ́n ń bẹ̀ jà nítorí jálábìrì, nítorí nǹkan tó bá jẹ́ pé nítorí nǹkan yẹn òun ló tó sọ pé wọ́n fi ń bẹ̀ jà ni, tó fi rò pé wọ́n fi ń bẹ̀ jà, Ọlọ́wọ́n ọba á ṣe àlékún dáadáa fún ẹ. Àbúrò tó bá jẹ́ pé torí nǹkan yẹn la fi ń bẹ̀ jà, gbogbo yìí tó ṣe ibi tó bá gbogbo èèyàn jẹ́ dé, tó dẹ̀ ya aṣọ àpọ́nlé tó gbogbo ẹ̀rọ lọ́mọ ìyàkó láyé.
Bàbá Bariga, àwọn náà mọ̀ wípé ọ̀rọ̀ yìí sọ̀rọ̀ jálàbí.
Ẹgbẹ́ ti bẹ́ẹ̀, ebi tí mo pè é, tí mo pè é, Ẹgbẹ́ tí mo pè é jáde síta kó lọ pé mi ò pẹ́ tí mo tún bẹ̀ ẹ́.
Public sympathy.
Má jẹ́ kí gbójú bu lọ́dọ̀ àwọn ọ̀wọ́ ẹni yìí, ọ̀dọ̀ àwọn báyìí ti dojú wú bẹ́ẹ̀.
Allah.
Ẹgbẹ́ ti bẹ́ẹ̀, ìkọ́ tí mi ò gbó mẹ́, wọ́n ti sọ pé ah, wọ́n ti gba kankan ni.
Wàláì.
Tí ò tẹ̀sí tẹ́mi bẹ́ẹ̀.
Ah, ẹ mọ iye ẹnu.
Mo tún wá pè é lẹ́yìn, mo tún rẹ́yàn sí ẹ. Ó wá dúró tẹ́tí ṣàlẹ́jì mi agbá tẹ́mi bá ní èmi ò kí ń lo lórí èèyàn o. Mo fi ọba tó dá gbòmí ṣẹlẹ́rì nítorí ọ̀pọ̀ lọ́wọ́ lọ́ba lágbára. Àmọ́ orí òótọ́ ti bá wà, ó máa fún mi bá la fún confidence. Confidence mi máa ń pọ̀ jù lórí òótọ́.
Allahu.
Okùn abẹ́sọ̀ wá di èèyàn burúkú lọ́dọ̀ àwọn ẹni bí ẹni, èèyàn bí èèyàn.
Tí bàbá ẹni tí máa ń yé dáadáa.
Tó bá yẹ ẹgbẹ́ ti bẹ́ẹ̀ Ìwọ gbọ́ngàn fún ààrẹ lọ́jọ́ tí wọ́n pẹ̀lú ọ̀pọ̀lọmọ kọjọ parí ìjà pẹ̀lú sàmánì, ó sọ nínú fọ́ìsì ẹ̀ pé à wọ́n fẹ́ ṣàbòsí ẹ̀ ni, wọ́n fẹ́ ṣàbòsí ẹ̀.
Ẹja mọ̀ látara.
Ìwọ sọ bẹ́ẹ̀ pé a fẹ́ ṣàbòsí ọ̀pọ̀lọmọ lọ́jọ́ náà. Tọ́lọ̀ fi wá ní pé ìjà tún padà ayé pọ̀ nígbà òun ni mò ń sọ̀rọ̀ ọ̀rọ̀ ó yẹ kó mọ̀ pé òtítọ́ ọ̀rọ̀ ni mo sọ.
Wọ́n flag program yìí. Ẹ rí i pé 500 and kìíní kan tán la ọ̀tẹ́lẹ̀ kó di 212 lójijì. Ẹ máa tẹ love and like.
Ẹgbẹ́ ti bẹ́ẹ̀.
Ẹ máa bá wa tẹ love and like.
Ẹgbẹ́ àbòsí.
Ẹ máa tẹ love and like.
Tó yẹ pé ajá pé àbòsí ni ìwọ náà sọ pé àṣàbòsí ọ̀pọ̀lọmọ lọ́jọ́ náà ló sọ.
Ẹ ti rí àwọn yẹn tí ń kọ́ pé they want to flag this program.
Ẹgbẹ́ ti bẹ́ẹ̀, wọ́n lè flash òótọ́ ni.
Ẹ máa tẹ love and like. Ẹ máa tẹ love and like.
Kí ni mo fẹ́ lò gbẹ́ ni, kí ni mo fẹ́ lò lórí ọ̀rọ̀ yẹn ni pé ìwọ tó mọ̀ pé tó bá ṣe fún àbòsí la ṣe fún, ṣé kójú wa tì ní pẹ̀lú dáadáa tó ṣe fún wa? Àwa kọ́ là ń kí ọ̀pọ̀lọmọ lẹ́yìn, ọ̀pọ̀lọmọ ló support wa.
Wàláì, bó ṣe rí nù.
Ẹ ẹ ti bẹ kọ́ ọ̀pọ̀lọmọ bá ṣe kọ́ bí tó bá fẹ́ kọjá yìí, èmi àtọkọlọmọ máa ń jà, èmi àtọkọlọmọ rẹ̀.
Ah, dáadáa dáadáa.
Tọ́wọ́ pé tó wò pẹ̀lú ọ̀pọ̀lọmọ rẹ̀ láyé, èmi àtọkọlọmọ ní àjọ rẹ̀. Àmọ́ mi ní ṣàbòsí àlìkámọ̀ tèmi pàtàkì fún èmi jù bẹ́ẹ̀ lọ.
Allahu akbar.
Ìwọ ní iPhone, mo ra iPhone 15, mo ra kíní kan, ẹ lọ gbélé wa, ẹ lọ wò kan tí mo rà, ẹ lọ wò gbá. Ìwọ ní gbogbo yẹn. Lọ́jọ́ tó ní Lọ́jọ́ tó ní.
Kódà ó tún bá débi, ó tún bá débi pé Donation rọ.
Ẹ bá gbọ́, kò sẹ́ tó kọ yìí, kò sẹ́ tó kọ yìí, ẹgbẹ́ ìgbẹ́ ẹni tó bá wọlé wọlé lè fowó ẹ ṣe. Ìwọ ní lọ́jọ́ tó ní, ó ń pe gbogbo ẹ pàtì. Nígbà tó rò pé ó dín sí i, ó sọ fún òun pé àwọn èèyàn kan ló lòṣì kẹ máa wo ọjọ́ tó ní, òun yẹ ìyàwó tó ní oní gbogbo tó kójọ ẹ pàtì ni.
Allahu akbar.
Kẹ lọ́ máa wọrí ẹ̀yẹ yẹn o. Nísìnyí wàá ní ọlọ́ọ̀ṣáájú ẹ, àwọn kan ló lòṣì.
La ilaha illallah.
Ẹjọ́ tó tọ́ lọ.
Ẹni tó bá ní
Ìkọ́ tí gbogbo tó ń sọ yìí ò tí pọ̀dún kan lọ́wọ́ ẹ̀.
La ilaha illallah.
Àgbàdo àkóbàjẹ́ kó tó lè máa pera pé Ọlọ́run ṣàánú ẹ̀. Ẹ jẹ́ ìṣàlàyé bọ́lọ̀, ẹ jẹ́ ìṣàlàyé oyèrè fún yín láì ìṣẹ́jú kan.
Allahu.
Ẹ jẹ́ kẹ́líbọ̀dì mú tọ́lọ́ bá fẹ́ ṣàánú ẹ̀dá láyé, Ọlọ́run àkọ́kọ́ gbé oore fún fódìdí ọdún bí ọdún 3. Tọ́lọ́ bá gbé oore yẹn fún bí ọdún 3, tẹ́ni yẹn bá rí maintain, nítorí oore tọ́lọ́ bá ṣe fún wọn, kì í ṣe wọn nìkan ló ní o, thousands èèyàn, gbogbo ibi tó bá yẹ kó jẹ́sẹ̀ yẹn dé, tó bá rí jẹ́ níbẹ̀, Ọlọ́run àtúndì kọ́ fún ẹni mẹ́ta sí.
Allahu akbar. Yóò tún double rẹ̀.
Àtúndọ̀bù ẹ̀. Tó bá tún rí maintain náà, Tó yẹ kó orí rẹ̀ tún mẹ́tẹ́ni náà, wọ́n á ní ẹ fún mẹ́rin sí tó kù sí.
Allahu Akbar, yóò wá jẹ́ 10.
Tó bá di 10, tó bá rí mẹ́tẹ́ni náà, Wà láìtàlá wà bọ́lá ẹ̀ka lẹ́nu.
Wá rí 10 ń lò. Èyí ó bá a kalẹ̀ ní Allahu Akbar.
Ìwọ tó ti lò kọ lórí ẹ, tó ti lò, ó ti lò oṣù 11 ń bẹ̀.
Lórí orí yìí.
Kò tí pa àwọn nìkan lólòsì, kò tí pa àwọn kan ní tọ́lọ́ ń ṣe fún wa, ó bá wa nínú ẹ lẹ́nu ẹ ní.
Allahu Akbar.
A dẹ̀ wà lẹ́nu ẹ̀.
Kò sì tí ì bá.
Ó dẹ̀ tí ì bá.
Ó sì ti sáré ń pè àwọn kan lólósì.
Kò tí pa àwọn kan lólòsì. Gbogbo nǹkan tí mo tó olówó tó ń pè mí lọ́sì, kódà kò ní blọọkù kan. Gbogbo àwọn tó ti akọ́bẹ̀ ni pé problem tó ni pé ìyẹn tó bá fẹ́ gbọ́ làwọn èèyàn máa sọ fún un. Nítorí tó bá gbé bàbá Bàrígà yọ dáadáa ni wọn ò ní fún ọ lówó.
Wọn ò ní fún lówó.
Bọ́tú bá ti ní bàbá Bàrígà yẹn, ah, ìyẹn jáde jáde, kódà kò jẹ́ kankan, kò jẹ́ tó bá fi gbowó nìyẹn. Wọ́n ti mọ̀ pé múgùn ni ẹ.
Wọ́n sọ ọ́ di múgùn.
Ẹgbẹ́ ti bẹ́ẹ̀. Ẹni tó mọ̀ mi tó bá gbọ́ tó sọ, ẹ̀ wá rí pé orí ẹni yóò pè. Ṣé ó kù mọ́ ẹni tó ń sọ ni? Gbogbo nǹkan tó ń gbé káàkiri tí bá tó bá lẹ gbogbo ẹ̀kọ́ wà láìtàlá kò tó kò tí tó ẹyọ kan ní gbogbo tọ́lọ̀ ti ṣe fún mi.
Allahu Akbar.
Kọ́lọ̀ forí jì mí.
Allahu Akbar. Ah, alásàrí ń wọlé.
Tó bá jọ gbogbo ẹ̀kọ́ kò tí tó ẹyọ kan ní orí tọ́lọ̀ ṣe fún mi.
Allahu Akbar.
Ọlọ́mọ torí pé mo sọ òkú ló ṣe mọ́ o.
Àmín, àmín, àmín.
Ṣé tàbí wọ́n bá dé tàbí bá gbé kíní kan wá wọlé ẹ kíní kan, mo ra iPhone 16, iPhone 20, Mo ra boxer tí wọ́n máa ṣe kíní, ṣé yẹn ló polówó Ọ̀rọ̀ bàbá mi ni, bàbá mi ni má jẹ́ kí oore tó Ọlọ́run ṣe fún ẹ.
Boxer. Pàǹtí onígòdì ni mò ń wọ̀.
Má jẹ́ no, má jẹ́ mo má máa ṣe débi pé yóò máa fi bẹ̀ lómi inú jẹ́. Gbogbo tó bá ti fi oore tiẹ̀ tó bá fi bẹ̀ lómi inú jẹ́, oore yóò ní dalẹ́ lọ́wọ́ ẹ̀.
Kí gbogbo èèyàn mú wá sí ń bẹ̀, kì í sọ̀rọ̀ ẹni yìí nìkan là ń sọ. Ẹni ká ló mú wá sí ń bẹ̀.
Gbogbo tó lọ́wọ́ bá ṣe fún ẹ, má fi bèèrè ọdún jẹ́ o. Tó bá ti fi bèèrè ọdún jẹ́, oore yóò ní dalẹ́ lọ́wọ́ ẹ̀. Oníkálukú lọ́lọ́run fún láṣẹ ara. Bí Ọlọ́run nítorí ẹ tó fi ìkọjọ báyìí, òun náà máa rò pé kọ́ ló má jẹ́ pé ikọ̀ ìdálẹ́ lọ́wọ́ ẹ̀. Ó ti ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Kò gẹ́tì bẹ́ẹ̀ sí tí ó ti rí gbogbo ibi tó bá gbé bọ̀. Àbúrò mi tó wá sọ yìí kí tó dá sí, o ti ní case pẹ̀lú ẹ̀. Case ẹ pé tó bá yanjú case tiẹ̀ tán, wọ́n náà bọ̀ wá case lórí ẹ̀.
Ó ní case òun náà
Nítorí pé petition tó kọ, ó lọ sọ pé bí ẹni ìgbà tó fẹ́ lọ mú ọmọ yẹn, wọ́n lọ mú bí àbúrò bá ní.
Wọ́n mú
Wọ́n ní criminal, wọ́n jẹ́ tí wọ́n invite ẹ̀.
La ilaha illa.
Ibi tó wá ṣe sí yẹn, ọ̀dọ̀ wa tá a mọ nǹkan tá à ń ṣe ni, ọ̀dọ̀ mú ló lè ṣe sí. Ó lè fi jẹ́
Tó lè ṣerú ẹ̀ tó jẹ lọ.
Wọ́n lè mú o, wọ́n jẹ́ tí mo wá yìí sí, o lè ní kó wá bá mi sì máa tẹ̀lé wọn náà ni.
Bẹ́ẹ̀ni.
Bọ́ kí ló fi mú mi?
Àbí bí àwọn mẹ́mí jò ni mo tẹ̀lé wọn.
Ẹgẹ́ tó ẹ̀sìn, kí ló fi mú mi ló kù? Àjò gbẹ̀yìn gẹ̀dẹ̀rẹ̀, òun ló ẹni tó bá tọ palace, òun ló win.
Ẹ̀yin tẹ́ wà lábẹ́ comment ẹ̀ ń sọ pé ká block, ká block, ní block èèyàn.
Ẹ fún wọn lè bá block wọn.
Kẹ́rí kò nídìí kẹ́, kódà kò nídìí kẹ́ reply.
Ẹgbẹ́ filẹ̀ nítorí bí kò ṣe lọ, ọ̀pọ̀lọpọ̀ yẹn ni yóò ṣòrí ibú bẹ́ẹ̀.
Wàláì.
Ẹgẹ́ ti bẹ́ẹ̀ sí, ẹjọ́ kọ́ lọ ẹjọ́ Ẹjọ́ kọ́ lọ ṣẹlẹ̀ tó lórí
Ẹ jẹ́ kọ́ lọ́wọ́ select. Ẹ kó select olóríire àtolórí ibú mẹ́.
Ẹlòmí kò jẹ́ kọ́pọ̀ ń bẹ́ o, kò jẹ́ kankan ń bẹ́ o, òun dẹ̀ ṣe kí ni, ó ń ṣe kí ni orí ibú yẹn, òun dẹ̀ gbà tiẹ̀.
Kò nídìí kẹ́ reply wọn. Ẹ̀yin máa kọ́ comment tó bá yẹ pé ń táwọn sọ ń tẹ́yìn lọ́rùn, ẹja mọ̀mọ́ pé ń tẹ́yìn lọ́rùn.
Ẹ filẹ̀.
Àwọn tó tẹ́ lọ́rùn, ẹ fi wọ́n lẹ̀.
Ẹ wá dúró.
Ẹ sọ̀rọ̀ ọjà.
Yóò ṣàbòsẹ́ kó wá ń wá kan tí ò yọ ẹ kiri torí kan báyìí, ìtorí kan báyìí. Ṣó sọ fún gbogbo ayé pé wà láyò bẹ́ẹ̀ ni ìgbà ẹni dẹ́ bẹ̀ mí o, ó ṣe báyìí o, ṣé ó sọ fún gbogbo ayé bẹ́ẹ̀?
Sọ fún ayé pé ẹbẹ̀ ń Sọ jáde rí.
Igbó má ṣe báyìí, má ṣe báyìí, ṣáà ilé bẹ́ẹ̀ jà ní ni mo fi ń bẹ̀ lẹ́yìn. Ṣebí pé olùkọ́ orí báyìí, má jẹ́ ká wọn iṣẹ́ tá a gbà yìí má sọ di yamayama mọ́ alọ́kọ́lọ́gbà. Ṣebí jẹ́tẹ́lẹ̀ gbà òun náà ṣe báyìí, lọ́ọ́ ṣe báyìí. Yàtọ̀ sí yẹn, òun bú ìyá mi, òun bú bàbá mi, òun bú àfá mi, òun bú ẹ̀mí mi, òun bú ìmáàmù mi. Kí ló wá kú mi kùnú ayé mi?
Masha Allah.
Kó wá yọ ọlọ́jọ́ kàpọ́jọ́ lẹ́rìí lórí tí pàtàkì bá sọ ló sọ yẹn O gẹ́gẹ́ bẹ́ẹ̀, ogun ti bẹ̀rẹ̀.
No retreat, no surrender. Masha Allah.
Gba owó ẹ̀ kó pé dáadáa. Mo sọ fún àfẹsẹ̀kábọ̀ ẹ̀ gbọ́dọ̀ gba tẹ́kọ̀ bọ̀ lọ́dún anybody.
Pẹ̀lú ògùn Ọlọ́run.
Gba gbogbo owó ẹ̀ kó pé dáadáa, bàbá ni ìwájú.
Wàláì.
Kí ló fi pè náà? Kí ló fi pè? Salamu aleykum warahmatulahi wabarakatuh.
A dúpẹ́ fún bàbá wa Alhaji wa Murtado Adio, bàbá Bariga, president fún gbogbo ògo Ìlọrin ní tilé tókò. Ọlọ́run mọ́sà bá wa san yín lẹ́san rẹ̀, Ọlọ́run bá wa fi yín láyà balẹ̀.
Ọkọlọmọ yẹn, ọkọlọmọ Alhaji Alimi Adio Òwe.
Òwe.
Ẹ wá sọ pé 001, mo ti fún ní 001.
001.
Òun ló máa sọ wípé ní tá à ń ṣe yìí, Ẹ jáwọ́ àbí kẹ́ má jáwọ́.
Ẹ jáwọ́. Tóun.
Pẹ̀lú ògùn Ọlọ́run.
Lẹ́yìn lọ́nà lọ́nà lẹ́yìn tàbá yẹjú tó náà bàbá o, òun ló tún máa sọ wípé ó ti tó o.
Ó ti tó.
Àbí kò tó àìdá o fẹ́ o kàn gbogbo ẹni tó bá fẹ́ máa gbé máa gbé. Gbogbo àwọn tó wà ní ogun lọ́rí sí wọ́n ready, wọ́n fi ẹ̀mí wọn lẹ̀, wọ́n fi gbogbo ẹ̀mí tilẹ̀.
Máa gbé Níjọ́ tó ti gbé mi bàbá ni mo ti ready, mo ti sọ fáwọn tó wá gbé mi pé ṣé lórí ọ̀rọ̀ yìí.
Gbogbo tó bá gbé báyìí, Anybody ti dúró tán yẹn yẹn.
Mo ready. Ah, mo ready.
Wọ́n ti dúró tán yẹn yẹn.
Tún gbé mi wá, tún mú àwọn míì wá kan tún wá gbé mi, mo tún ready.
Wọ́n ti dúró tán yẹn yẹn. Jáde síta kó ló ṣe báyìí.
Àwa mọ òfin. Àwa mọ òfin.
Wọ́n á tó bá jáde, àwọn máa dákẹ́.
Àwọn tó ń jà bàbá wa Ṣe sùúrù mọ́ ṣe bẹ́ẹ̀ mọ́.
Wàá máa fi opportunity.
Wọ́n sọ fún wa pé ẹ máa mọ̀ ń so.
Ẹgẹ́ ti bẹ́ẹ̀ sí, wàá máa fi opportunity pé àwọn kì í sọ̀rọ̀ ta. Wàá dẹ̀ wọ́n bá fi ṣe, wàá bá sọ gbogbo kan tó ṣe tiwa mú wa. Ó dẹ̀ bẹ̀rẹ̀ ọba tó ní ẹ.
Jálàbí náà.
Ẹgẹ́ ti bẹ́ẹ̀.
Jálàbí náà dìfẹ́ǹdì. Kí lọ́kàn jálàbí nínú ọ̀rọ̀?
Olúwa, ẹgẹ́ ti bẹ́ẹ̀, ọ̀rọ̀ ẹ̀sìn wọ́n ló wà nù.
Ẹ mọ iye àwọn àfa àgbà nínú súnà tí wọ́n ti defend jálàbí, wọ́n ti tako jálàbí.
Ààyè bá wo Ẹ wo bí Àníṣe bó ṣe òun náà dẹ̀ mọ̀ o, wọ́n dẹ̀ tì ní o, ó mọ̀ bí mo ṣe tó o, ó mọ̀ mi dáadáa.
tí ò sí wàhálà kankan. Bàbá Bariga, Bàbá Bariga.
Wọ́n ti ta.
Ẹ fìyún lẹ̀, ẹ fìyún lẹ̀, ẹ fìyún lẹ̀.
Ẹ fi lẹ̀, sàlámù alaykum.
Ẹjọ́ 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 òru, ẹjọ́ òru.
Ẹ pọ́jọ́ Ẹ pọ́jọ́ Nítorí ikọ́ méjì tó máa bọ́ nínú.
Ẹjọ́ òru. Ẹjọ́ òru dáadáa. Apẹ́tà pẹ̀lú ògo Ọlọ́run bíi tí ètò yìí dé yìí, aṣọ ti wọlé, kò sì ní dáa. Ìrun ju gbogbo nǹkan lọ, ìrun ó ju gbogbo nǹkan lọ. Aṣọ ti wọlé, á lọ lè kírun nísìn. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ ń comment dáadáa sí wa, a dúpẹ́ fún yín, a appreciate yín. Ọ̀yẹ̀ oríire tí ń bẹ ń bẹ, àtẹ̀sán tí ń bẹ ń bẹ lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run bá wa san yín. Ẹ̀yin tẹ́ ń ṣe positive comment náà, a kí ẹ̀yin náà, ẹ kú iṣẹ́. Ládá tí ń bẹ ń bẹ, Ọlọ́run ó san fẹ́yìn náà. Wallahi isma billahi ìlàdílá ìlà ìlàhùwà, tó bá dijọ́ tọ́lọ́run bá gbé ogbẹ́ ẹ̀dá dìde, ẹlòmíì ó bára rẹ̀ níbi pé yóò bá rẹ̀ nípò múfúlísù lọ́jọ́ náà, yóò kàn rí pé gbogbo sẹ́ẹ̀rẹ̀ mu kò, Ọlọ́run ò record ẹ̀ kalẹ̀ fóun ní níbi nǹkan kékeré. Inna ba'da zanni hismu. Wallahi ọ̀rọ̀ yìí sọ̀rọ̀ ẹ̀ bóyá ẹ̀ wọ́n ń defend kìíní kan rárá o. Tó bá yẹ pé nǹkan mi la gbé sínú tá à ń wí, tá à ń tu nǹkan mi síta, Ọlọ́run kò bí wá. Wàláhì súnmọ́bí ilẹ̀dí láìláìláwọ̀ ní tá a nídìí náà ni wípé àníṣe ẹni yìí, irọ́ tó pa máwọn bàbá yìí sẹ́ sọ fáyé pé irọ́ ni. Lájọ tí ń bẹ̀bẹ̀, ǹjẹ́ ẹ gbọ́ lẹ́nu rẹ̀ kó sọ wípé irọ́ ló ń pa mọ́ wọn? Tó bá sọ fún mi pé o lè ní lágbájá, tó bá pọ̀ ọlọ́pàá mú mi, tí n bá bẹ̀ wípé ń ṣàtúnṣe, mo gbọ́dọ̀ jẹ́ káyé ó mọ̀ pé o lè kọ́ bọ́. Ẹni yìí ò dúró ń do wípé tó ń wí yìí, irọ́ ló ń pa mọ́ wọn, ó sì parọ́ mọ́ wọn ni. Ọwọ́ sọ pé kọ́lọ́hún ó foríjì wọn. Tó bá tọrọ àforíjì fún yẹn, síbò lókù lọ́rùn, síbò lókù, síbò láwọn tó wọ́n bí ọ tí wọ́n ti kú, lọ́ tọrọ àforíjì fún wọn náà. Ṣé ẹnu ọtí tọrọ fáwọn tó bí ọtán ni tó fi wá jẹ́ pé àwọn bàbá tiwa lọ́mọ sọ pé Ọlọ́run kò foríjì wọn? Sọ́lọ́ ní foríjì àwọn òkú tiẹ̀.
Àbá àsàkámọ̀ nínú àwọn tó jọ ń balẹ̀ láàrin wa, wọ́n wá ní ẹ̀ ṣé bàbá ọlọ́mù ni ẹjọ́ àti bàbá tiẹ̀ àti bàbá bàbá wọn náà, ta ló tó ìmọ̀ọ́mù lọ́rí àbí ta ló tó ẹbí àlọ́rí?
Nínú gbogbo wọn.
Kódà ìkúdù bàbá tèmi náà.
Bó ṣe rínú àti bàbá tèmi gan, ta ló tó ṣe Álímì?
Ta ló tó ṣe àlímì wọn? Ta ló tó yẹ?
Nínú gbogbo wọn. So nídìí eléyìí, àwọn Bàrígà, ẹ jẹ́ ká Pẹ̀lú ògo Ọlọ́run, program yìí special program ni.
ẹ filẹ̀.
Sayyidina Alizi ní khairul kalam man qalla wa dalla. So tí ọ̀rọ̀ tó bá kéré bá ti wúlò, ó ti dájú kéèyàn sọ̀rọ̀ sọ̀rọ̀ lọ, ká má jẹ́ asọ̀rọ̀ sọ fótó. A máa fi àsìkò yìí dágbére fún gbogbo ayé. Tá a bá tún lọ́rọ̀ mi pẹ̀lú ògo Ọlọ́run, ẹ tún rí mi àti bàbá Bàrígà, ẹ tún máa gbọ́. A bá àsìkò yìí dágbére fún gbogbo ayé pé assalamu alaikum wa rahmatulahi wa barakatuh.